Kí ló ń pa ẹ́ lẹ́kún? Bó ni daddy ẹ lọ?
Ọlọ́ba àǹtí mi tó ti lọ ṣe kíní ẹsẹ̀ wọn.
Ṣé o mọ̀ mí?
Bẹ́ẹ̀.
Kí la wá ṣe lọ́jọ́ yẹn?
Padà fẹ́ fún wọn ní owó tó fi ṣe kíní ẹsẹ̀ my mom.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan o, ṣé mo dúpẹ́ o. Ọlọ́run ọba Elédùmarè á túbọ̀ máa bá mi ràn ẹ́ lọ́wọ́ sí i, torí pé tí n bá ní kí n ṣe máa fi etí náírà kó náírà, a fẹ́ tó next year June kí n tó lè sọ pé a máa ṣe nǹkan tí a wá ṣe.
Ṣé ẹ rò pé inú ọmọ yìí lè dùn pẹ̀lú pò tí bàbá àtìyá ẹ̀ wà ní? Ṣé bó ráwọn ọmọ míì tó wà ládùúgbò tẹ́sẹ̀ bàbá wọn pé, tọ́wọ́ ìyá àti bàbá tí wọ́n pé, kí lòun wá ṣe fọ́lọ́hun? Apá ń dùn bàbá, ẹsẹ̀ ń dùn ìyá ẹ̀. Kí ní ẹsẹ̀ yẹn lọ́n ti ṣe yìí tí bàbá àti ìyá ẹ̀ tí wọn ò fọkàn sí? Gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi ṣàánú fún ìdílé yìí, ẹkún ò ní jẹ́ tiyín. Kí ló dé tó ń ké? Kí ló ṣẹlẹ̀? Bí o bá ṣe ń wètò yìí, bóyá Ọlọ́run lè fi sí ẹ lọ́kàn láti túbọ̀ bá mi múràn lọ́wọ́ báyìí dé ìdílé yìí. Ṣé o mọ nọ́mbà daddy ẹ lórí?
Ó wà ń bẹ̀ yẹn.
Ó yá, wá lọ fi nọ́mbà daddy ẹ wọ̀n wá.
08053934955.
Ó yá, ṣàdúrà fáwọn tó dá sétò yìí.
Ẹ ṣé gbogbo yín, mo kí yín o. Ẹ ṣé ọmọ mi, ẹ ṣé ẹni ṣọ́ ibú.